Ẹ wá sólúwa rẹ̀ báyìí.
Sọ́bọ̀ ewu èmi alóde sí òsì.
Kò sí, mo tiẹ̀ wá rí gbogbo ẹ̀ kan gbára kan mi, gbogbo ẹ̀ kan sú mi, máa wò pé kólúwa rẹ̀ tiẹ̀ gbé nǹkan kan mu.
Ah, dákun o, dákun o, dákun o, mọ́ mu sniper o.
Ah, solo sórí ìrí òyì tó sórí bíi kógó ẹ̀sán tó sẹ́nu bí àrùn tí ń boyún jẹ́, èwo ń rádaràda. Ṣé tí má ni mo fẹ́ gbé nǹkan mi, ṣé mo sọ fún ọ pé mo fẹ́ mu sniper ni? Ṣebí bíi kí n rí mọ̀tínà mọ̀tínà tó tutù àti mílíìkì kí n yìnbọn kí n gbé mu ni mò ń sọ. Ah, wo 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 bí mo ti wà ẹ́, n ó lo 150 yard láyé. Àwọn ọmọ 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 mi gbọ̀ bá wá yá yín wàá sọ fún wọn pé ẹ wá lọ sá mi inú òrùn tó bá ti ń yẹ mi lóòrùn. Èwo lò sí gan ṣe àwa para mi. Ah, ayé ìdúnjú kí n para mi lọ. Ẹ dákun, kí gan wá lò sí kí lórí burúkú tí wàá ṣẹlẹ̀ Nàìjíríà ìdí ìsìn. Ọmọ tí èyí lójú ara kátó wí kátó fọ̀ yóò ní ọkùnrin ó jí tẹ́ẹ̀dì òun yá àmọ́ ní pé òun ò lọ gbé sniper mu torí ìkíni. Ẹlòmíì yóò lòun jáàmù, ó ṣe jáàmù, àwa ṣe jáàmù tẹ̀ mẹ́jọ ńgbà mo rí pọ́pọ́lọ́ mi ò gbéwèé, ṣé mo lọ rè kọ́sẹ́ iṣẹ́ mẹ́jọ mo kọ́, ọpọlọ mi ò gbé, mo lọ rè kọ́ sí alágbàdo, mo sì mọ̀ pé owó ọ̀yọ́ ń bẹ̀. Ẹ dákun, kí ló sì iyún mo kọ́ tiẹ̀ kọ́ mú wá lọ́sẹ̀ yìí. Ńgbà bá wá dọ̀sẹ̀ tó ń bọ̀, á wà go into temptation àbí into dwelling àbí into dwelling, á sà tiẹ̀ go into it nígbà tí ọba ṣùgbọ́n sọ lọ́ba bá sọ̀rọ̀ rẹ̀ mọ́. Èwo ló sì gan wọ́n láàfin ẹ o.